إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Kí a tó máa bá ètò lọ, yóò wù mí kọjá sí pé ètò ìjókòó tí a jókòó yìí tó tọ́ra rẹ̀ tó padà, wípé mo ṣe ń wo ojú ìjókòó yìí àti ìtòra wa ó ti tó àti bí ó ti yẹ. Àwọn àtọrọ excuse lọ́dọ̀ ẹ̀yin elétò láti rearrange àwọn ìjókòó yìí. Tí mo bá tí wá ń ṣe, yóò wù mí kí ẹ faramọ́. Àkọ́kọ́ nínú àwọn ètò tí kò tí tò, òun náà ni wípé àwọn ènìyàn wọ́n ń sá fún àwọn àga tó wà ní iwájú yìí. Mo rò pé tó rò mẹ́fà, láì mẹ́fà báyìí, láì mélòó ni? Ó tó mẹ́fà. Àwọn èèyàn ń sá fún àtijókòó níbẹ̀. Ẹni tó dé káyìn gan tí kò ráyè nísàlẹ̀, ó tó gòkè lọ. Ó wá dàbí ẹni pé rìsáàfù ni. Mo dẹ̀ rò pé kìí ṣe rìsáàfù. Àwọn èèyàn kàn sá fún ni. Bóyá tí wọ́n ń sá fún ni wípé ẹni tó bá wà ní iwájú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ qala Allahu qala Rasul, a máa dáná púpọ̀ lọ́wọ́ àwọn àfá ju ẹni tó wà lẹ́yìn lọ́nlọ́n lọ. Mo wá fi ń dá yín lójú níbi tá a wà yìí, ẹnìkan kan ọ̀dáràn o.
Ọ̀daràn.
A tó wá ń bèèrè wípé a máa bẹ̀rù.
Àwọn bèèrè pa máa bẹ̀rù.
Ẹnìkan kan ò sì wá bí láti wá fayín lórí.
Ẹnìkan ò sọ ẹ̀ láti wá fa lórí.
A wá láti ti fi irun kún irun orí wa ni.
Ọ̀dọ̀ àwọn bá wọn wá wọ́n sí àyè láti wá fi pé orí wa ni.
Orí ìdílé yìí, máa rọ ẹ̀yin ẹlẹ́hàtẹ́ ìjókòó mi. Ẹ kọ́kọ́ shift láàyè yín wá sí ẹ̀yìn bíbà níbi air condition wà ní.
Ọ̀dọ́ wa ní ẹ̀yìn ẹlẹ́yà wa tó lọ́wọ́ wájú yìí, lọ́wọ́ wájú yìí, wọ́n ní kí a máa bọ̀ wá sí tòsí ilé condition yìí. Látàgbọ́.
Ọ̀yà, kíákíá.
Ọ̀yà.
Mo lérò pé iṣẹ́ MC náà nìyẹn, o ti gbéṣẹ́ fún mi báwọn. Nígbà tẹ́ ètò, màá bá yín tó. Ọ̀yà, ẹ má bọ́ ń bẹ̀ yẹn. Ẹ má fún papọ̀. Ẹ jókòó ẹnì kọ̀ọ̀kan lórí àga kọ̀ọ̀kan. Ọmọ kékeré yẹn náà kó jókòó lórí iṣẹ́ tiẹ̀ náà. Àwọn ẹlẹ́hà kan náà tún lẹ́gbẹ̀ẹ́ kejì yẹn, ẹ̀yin wà ń bẹ̀ tí kò láì. Ẹ̀yà yín tí ẹ tẹ̀lé wọn lẹ́gbẹ̀ẹ́ bíbà yìí, ẹ̀yin náà bọ̀ wá, ẹ máa bọ̀ wá lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ̀yin tẹ́ lo khimaru white.
Ẹgbẹ́ ọ̀rọ̀ wáyé kan nípa ìgbà máa bọ̀ wá tòsí wọn.
Ẹ̀sùn àga yẹn fún wọn, ẹ̀sùn àga yẹn, ẹni tó wà ń bẹ̀ sún àwọn àga yẹn. Ẹ̀hẹ́n. Ẹ̀yin tí ẹ tẹ̀lé àwọn yẹn, ẹ̀yin náà mú fún àti bíbà. Ẹ̀yin tẹ́ wọ blue yẹn, ẹ̀hẹ́n. Ẹ mú fún àti yẹn, bíbà bíbà.
Ẹ̀yẹ ìyá tó wọ́n kúrò.
Ẹ máa bọ̀ bíbà yà, ẹni wájú ní ẹnìkan.
Ẹ máa bọ̀ wá sí wájú náà yìí. Ọlọ́run jẹ́ káwọn àwọn tó lórí dáadáa.
Ẹnìkan sọ̀kalẹ̀ sísàlẹ̀ yẹn kọ́ máa mú, kọ́ máa darí wọn sáyẹ̀. Àwọn ọkùnrin, àwọn ti jókòó, ó ti yẹ ká jókòó. Àwa obìnrin nìkan la sá sí ẹ̀yìn. Ó kù ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ ọ̀dọ̀ rẹ̀ yẹn, àfáwà Ismail. Ẹ̀fáwọn yẹn síbẹ̀. Ẹ máa sún, ẹ máa sún, ẹ máa sún. Ẹ̀yin àfáwà tẹ́pọ̀ tẹ́wà ń bẹ̀. Space wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ọya pè yẹn síbẹ̀. Èèyàn wà ń bẹ̀. Táyè bá ṣẹ́kù kọ́ ṣẹ́kù sí parí, ẹ̀yin tẹ́ wà lókè, ayé wà ń sálẹ̀, máa bọ̀ wá sálẹ̀.
Ẹgbẹ̀rún ní ìfọ́lá ìpẹ́ sálẹ̀ máa ń ọkọ̀ ọ̀bẹ́. A fi ìyàwó ayọ́ wájú yìí. Wájú lọ́wọ́ máa bọ̀ wá sọ́wọ́ wájú ní àyè. Wọ́n sì fi jẹ́ ní àyè pé wọ́n wá fi kún pín orí alẹ́ lọ. Máa máa fọkàn sí pé ààrẹ bá ti gbogbo sí ọwọ́ wájú tó máa bá wa ó tó tiẹ̀ mọ́ wá dá àkókò mọ́tò, àkókò ọ̀kadà, gbogbo rẹ̀ ni wọ́n gbàgbé lọ́wọ́ rẹ̀. Àwọn ẹ̀yà yìí ní gàgà lọ́mọ ẹ̀rọ pẹ̀lú òkú Ọlọ́run àwọn afi okú èrò orí wa ní àwọn àṣàjòyọ̀ ní kò sí ní pé á owó ọ̀kadà mi ti lọ sí, owó mọ́tò mi náà ti lọ sí, wọ́n ní kò sí ní jẹ́rẹ̀. Láti òkú lápá rẹ̀ kí ni wọ́n tó títà wáyé ààyè ayẹyẹ, ààyè tí ẹ̀sìn wá tò ní kì í ṣe ààyè tí èèyàn wà kí ló yọ àbàjẹ́ lọ ní pàápàá tí ó.
Náà lẹ́yìn yẹn, mo lérò pé ẹ ti ń rí sí díẹ̀díẹ̀. Ẹ wá jọ̀wọ́ ẹ̀yin ìyá tá súnmọ́ wa yìí. Ẹ má wá rojọ́ lẹ́nu àkókò tí a bá fẹ́ máa fi bá wa sọ̀rọ̀.
Ẹ dákun, àkókò táwọn bá fẹ́ lò yìí, ẹ dákun. Ẹ méjì àwọn ọjọ́ ìjà farabalẹ̀. Ká gbọ́ ọ̀rọ̀ náà dákọ̀ yìí. Ọ̀rọ̀ ní ti gbọ́ dáadáa.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على إمام الأنبياء وسيد المرسلين وإمام المتقين، نبينا محمد وعلى آله وصحبه والتابعين. أما بعد، سلام الله عليكم ورحمته وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ẹ̀yin ọkùnrin, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin obìnrin, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn obìnrin cooperate ẹ̀yin ọkùnrin náà. Ẹ̀yin ọkùnrin, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin náà tí wá cooperate báyìí. Ọlẹ̀fẹ́ ní báwọn obìnrin ní ọkọ̀ wa lẹ́kọ̀ọ́ mẹ́. Àwa ló sì yẹ ká kọ́ wa ní ẹ̀kọ́. A máa rí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ ṣe first lórí sálámà lásàkì. Ẹ̀yin ọkùnrin, ẹ múra kalẹ̀, nǹkan bọ̀ lẹ́yìn. Nígbàtà bá dé bẹ́ẹ̀, wọ́n lè fi ṣe first máa wọ́n àwọn ọkùnrin àti ẹ ti gbáwájú obìnrin padà náà. Ní àkọ́kọ́ àti lẹ́kejì àti lẹ́kẹta, nínú àdàbí tí Islam kọ́ wa, tí Ànábì wa Muhammad alayhi salam, ó náà ní kò ní bàbá ayé kí àwọn tá a bá bá níbẹ̀. Láti ká mọ́ Ìlú tá ń pè ní wọ́n wá ń bèèrè lọ́dọ̀ ẹnìkan náà àwọn staff wa, ó jẹ́ principal lọ́dọ̀ wa. Ó wá ní Ọ̀kínì nílùú àwọn, kódà ó joyè lọ́kìnní bíbẹ̀. Mo lẹ́ bá joyè lọ́kìnní yọ́ màtà Ọ̀kínì bá ń sọ kí nǹkan tí wọ́n ní bàbá orí rẹ̀ bí kí ní ṣe ọjọ́ ẹ̀rin ni ọjọ́ òní. Gbogbo jàmáà tó wà ń bí ẹbá rẹ́rìn ní ẹwà kan. Ẹ̀rẹ́rìn. Ọlọ́mọdé aṣọ́kún tí wá ọjọ́ ayọ̀ lọ́jọ́ ìní. Èmi ti rí tèmi o, Alhamdulillah. Mo wá ń bi léèrè wípé Ọ̀kíní, Ọ̀kíní, Ọ̀kíní. Ọ̀kẹ́nẹ́ làwá mọ̀ ní stéètì Kogi àbí? Ọ̀kẹ́nẹ́. Ọ̀kíní kí ní jẹ́ báwọn? Wọ́n ní tọ́fà ní pé ẹyẹ ọ̀kín. Mọ̀ bá gbàkẹ́ sọ́wọ́. Wọ́n lẹ́yẹ ọ̀kín ń bẹ lọ́kìnní. Wọ́n ní wọ́n sọ pé ọ̀kín, ọ̀kíní. Wọ́n nà ká sí Ọ̀kíní. Ọ̀kíní wá di ókọ ìlú padà. Nínú ọlá tọ́lọ́run wá ṣe fún ìlú tá wà yìí, látara orúkọ rẹ̀, òun náà ni pé ẹyẹ rere, ẹyẹ olúbùkún, ẹyẹ táyé gba tiẹ̀, ẹyẹ tí ó sí fọwọ́ rọ́ sẹ́yìn inú àwùjọ ẹyẹ, òun ni wọ́n fi sọ orúkọ. Fáàlù sí wà ń bẹ̀ náà ṣẹ̀ríà. Bí èèyàn bá ń lọ bí ọgbọ́jà lọ́fẹ́ lọ tajà, nígbà tó jáde nílé ẹ̀ ló bá pàdé ọkọ̀ kan, wọ́n wá kọ sára rẹ̀ pé àtàjèrè ní tèmi. Tó bá ti kà bá ní mà pé wọ́n ní ń bá wí báwọn. Ọjà tó gbé lérí yẹn, ọ́ta bó ní tà, ó sì jèrè wáyé. Àwa ń sọ pé ìlú tá wà yìí, tí í ṣe Ọ̀kínì, a kí gbogbo ẹ̀yin aráàlú o. Látorí ọba ìlú, mo mọ̀ wọ́n díẹ̀, ọ̀kàn pọ̀ púpọ̀ ni. Mo sì máa ìmọye baálẹ̀ lọ́kìnní ní mímọ̀ gidi ti fẹ́. Gbogbo ẹ̀yin ará Ọ̀kínì lọ́ba níjòyè, gbogbo yín la kí o. Gbogbo àwọn àfáà tó wà nílùú Ọ̀kínì látorí ìmáàmù wọn tó fi débi tọ́lọ́run pé kó dé, àti gbogbo yín látòkè délẹ̀ o. Ìlú náà Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ láéláé. Ọlá abẹ kó máa lọ sókè sí. Ní ọmọ pé ìyàwó tí ọmọ mi wá tún fẹ́ lẹ́nìí, ìyàwó náà ọmọ mi náà ni, ní ọmọ ọmọ Ọ̀kínì, sọmọ Ọ̀kínì, ní ọmọ àfòní. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba wa azza wa jalla, ọba tí ó ṣe ìlú yìí nílùú fọkànbalẹ̀. Ó tún pọ́ lójú ọ̀nà ń bẹ̀yẹn, àwọn èèyàn ní Ọ̀kínì mà ti develop gan. Mo ní kí ló fà á? Wọ́n ló wà peaceful. Allahu Akbar. Wọ́n mọ́ Ọ̀kínì ò sí Allahu Akbar. Ah. Kò sí fowó ra agbára kọ́. Ọlọ́run ní máa ń ṣe bẹ́ẹ̀. Ó lọ ọlọ́lá àti àmbẹ́lú yẹn o. Ó ní kódà àwọn ìlú lágbájá, àwọn ìlú tàmàdò ní òní dákọ́ bẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tí ń shift wá sí Ọ̀kínì. Ìlú náà Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ọlọ́run jẹ́ kó máa dá sí. Ya Dhal Jalali wal Ikram. Nígbàtà wá kí gbogbo ìlú tán, àwọn èèyàn kan wà tí mi ò ní sáláì má kí, àwọn tí a jọ wá, mi ò ní pa àwọn tó tẹ̀lé mi wá. Ìyàtọ̀ ń bẹ láàrin àwọn tá a jọ wá àti àwọn tí ó tẹ̀lé mi wá. Àwọn tá a jọ wá láti Òṣogbo àti àwọn tá a jọ wá láti Ìwó àti àwọn tá a jọ wá láti Èjìgbò, wọ́n pàsàmà fún ọ̀nà ẹ̀wọ̀. Àtàwọn tá a jọ wá láti Ilé Ifẹ̀, wọ́n pàsàmà fún ọ̀nà ẹ̀wọ̀. Àtàwọn tá a jọ wá láti Ọ̀yọ́ Aláàfin, gbogbo yín láì yọ ẹnìkankan sílẹ̀, mo kí yín o. Barakallahu fikum. Lẹ́yìn yẹn, Ẹ̀yin obìnrin, ẹ̀yin ni ẹ̀yin lẹ́ni ẹjọ́, ọlọ́mọdé ẹrẹ́jọ́ o.
Àmín.
Ọya jókòó, jókòó, ọlọ́mọ ti ṣàdúrà fún ọlọ́mọdé ẹrẹ́jọ́. Ẹni tí màá tún kí wọn náà ni bàbá ọkọ ìyàwó, bàbá tó bí látinú, àwọn tá a jẹ́ bàbá rẹ̀ pọ̀. Ṣùgbọ́n bàbá tó bí látinú ẹ̀, wọn náà ni Alhaji Abdul Karim, àwọn dà. Ìtẹ́ ìjókòó sí nìyẹn, Subhanallah, olójú ayé. Sísẹ̀mù ilẹ̀ Yorùbá ìmọ̀ lágbára bí ọmọ. Bẹ́ẹ̀ náà ni mo lọ sóde kan bá ní náà kí sí wọn náà wọ́n ń bẹ̀. Ọya, ẹ̀mọ́ bàbá, ẹ̀lú pẹ̀lẹ́gbẹ̀ bàbá ká bàbá kábíyèsí. Àbí tí wọ́n tó pẹ̀lẹ́gbẹ̀ ní? Àbí pẹ̀lẹ́gbẹ̀ bàbá, bàbá ìyàbá bàbá ọkọ ni. Àwọn àwọn tá fi parí ọ̀rọ̀ ń bọ̀ bá débẹ̀ nísì. Bàbá ìyàwó náà ń bẹ́ ní àwọn ẹni tí ó dìde fẹ́ nìkan. Tọ́, bàbá ìyàwó, wọ́n tún ní bàbá bàbá ìyàwó tó wà níbẹ̀. Síbẹ̀, bàbá ìyàwó, àwọn náà ni ọlọ́lá wa Abdulwasin Balógun, àwọn dà. Abdulwasin Balógun, àwọn dà. Wọ́n wá. Ẹ̀yìn àmì orí à. Ẹ̀yìn táàrí kọ̀ wá nìyẹn. Bàbá bàbá ìyàwó, wọ́n ní àwọn náà ni ọlọ́lá wa tí wọ́n kọ́ bí Abdulmaruf ní akọ́ bí òkú tí jẹ́ Abdulmaruf o. Maruf, bàbá bàbá ìyàwó, ọlọ́lá wa torúkọ wọ́n jẹ́ Maruf Abdulaziz, àwọn dà. Ààrí bàbá ìyàwó àti bàbá bàbá ìyàwó. Tí bàbá ìyàwó nìyí, bàbá bàbá ìyàwó nìyí, Allahu Akbar. Ọya, ó kú àga, nígbàtá àti rí bàbá, lókò rẹ̀, lókò lájọ́kò wà ní ẹmọ́sùnmọ́ wọn. Bàbá ọkọ, pàtí àráyè mọ́, tẹ́ ma wo ànáyé kó jùlọ láti, ọya rẹ̀ lókò rẹ̀.
حياكم الله.
Wọ́n gbága sí bàbá ọkọ.
Ọlọ́run jẹ́ àrí pẹ́. Ọlọ́run jẹ́ àrí pẹ́. Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Ẹ má bí ó, mo rò táyọ̀ táyọ̀ lẹ́bí ìdílé lórí àga yẹn. Ìdùnnú tí ìdùnnú lẹ́bí ìdílé lórí àga yẹn, ó sì gbọ́dọ̀ jẹ́ nìyẹn.
Allah.
Bí èèyàn bá dìde irú dìde yẹn pẹ̀lú ayọ̀, kìí sí èèyàn rẹ̀ tí.
Allah.
Lẹ́yìn eléyìí mo recognize Mrs. Karim, ìyá ọkọ ìyàwó, àwọn dà. Mo ni wọ́n wà, bí àrí ìrànfún. Wọ́n wá ní ìyá ọkọ ìyàwó.
Ìyá ọkọ ìyàwó.
Àwọn wá. Tí bàbá ìyàwó, bàbá ọkọ fi wá. Ìyá ọkọ ní ọkọ̀kọ́ dé. Wọ́n wá. Àwọn àdá. Wọ́n bọ̀ wá. Bákan náà, ìyá ìyàwó, àwọn náà ni Abẹ́sìndé Akínọlá. Bàbá ìyàwó rà. Olóyè tó ní wọ́n.
Allah.
Ẹ̀yà gbé àga wọn báyìí, ọjọ́ àga wọn báyìí, bá ń kọ́ bá ń kọ́ ọmọ, ọkọ̀ tó ẹ̀ ló fẹ́ ti àwọn kábíyèsí. Bá ń kọ́ bá ń kọ́ báyìí, bá ń kọ́ báyìí, báyìí, ẹ̀yà gbé kò sí ẹ̀sẹ̀. Báyìí. Àga ń bẹ lẹ́yìn bẹ́yẹn tí ẹ̀ tó pamọ́ tẹ́lẹ̀. Ìyá ìyàwó, wọ́n lórúkọ wọn jẹ́ Abọ́sẹ̀dé Akínọlá.
Ìyá ìyàwó ó sì
Tí wọ́n wá.
Tí wọ́n wá. Tọ̀.
Wọ́n wá. Báńkọ́. Ẹ máa bẹ̀rẹ̀ náà lọ́wọ́. Ẹ mú wọn lọ́wọ́. Tí bàbá, sí ìyá ìyàwó ni? Ìyá ọkọ dà? Ọkọ ni, ìyá ìyàwó ni. Ẹ sì wá borí sí kílódé. Ẹ bá wá borí fún wa, wọ́n tó dé ìgbà. Ayà bá mú rẹ̀.
Bá wá pẹ̀lú fún wa.
Dáwà lọ náà ní díẹ̀ díẹ̀. Ẹ bá borí fún wa, ẹ bò ẹ bò dáadáa, bò dáadáa, ẹ bò, ẹ bò, ẹ bò.
Ẹ̀bùn dáadáa. Ẹ̀ ààrẹ ìjà ìsìnkú. Ẹ̀yẹ bọ́ sí ọ̀yá ọ̀yá. Nísàlẹ̀, nísàlẹ̀, nísàlẹ̀. Wọ́n dá wà, wọ́n dá jókòó. Sí dáadáa, ọ̀ bàbá yẹn. Náà láà, lẹ́sà àṣà, lẹ́sà àṣà. Lẹ́sà ìjà. Wọ́n gbé tébù síbẹ̀. Ẹyọ tébù kan lọ́bẹ̀. Ẹ má bínú wípé wọ́n dá yín dúró kalẹ̀. Ìyá ọkọ dà sí àyàwó ní tá làgbà náà méjèèjì? Sí ìyá ọkọ làgbà bí àyàwó? Àà, ọjọ́ orí kí mọ́ ń sọ. Ọjọ́ orí kọ́ ni mọ́ ń sọ. Ìyá ìyàwó lágbà bẹ́ẹ̀ bá gbà.
Ẹgbà wá gbá ìyá ìyàwó lágbà.
Ọya, gbága síbẹ̀, wọ́n kọjú síra wọn. Ẹni tó bá jágbà ní kọ́kọ́kọ́ jókòó. Ọya, ìyá ọkọ àbí ìyá ìyàwó, ẹ kọ́kọ́ jókòó. Bismillah. Ìyá ọkọ, ẹ jókòó tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, wọ́n wá kí ọkọ ìyàwó àti ìyàwó rẹ̀. Ọkọ ìyàwó, àfáwà Abdul Wasi' ibn Abdul Karim. Àfáwà Abdul Wasi' ibn Abdul Karim. Ìyàwó ọ̀tàrà bá ń gbé máìkì lọ́nà bẹ́ẹ̀ lọ́sọ̀rọ̀ ẹ̀sìn. Ìyàwó ńkọ́? Kò sí bẹ́ẹ̀. Lọ fọwọ́ kàkà bọ́yọ̀.
Ìyàwó ọkọ̀ ẹ̀ka ọkọ̀ ọ̀bá.
Bọ́yọ̀ Ìyẹn pọ̀ nílẹ̀ náà.
Àwọn ẹ̀yọ́ pọ̀ lẹ̀. Wáyà lọ ẹ̀sìn náà.
Ẹ̀bá bá fi ẹ̀rá mú tó ẹjọ́ tó láti kó kẹ́ lọ.
Ọ̀rọ̀ tẹ̀lé o.
Wọ́n ìyàwó mọ́ náwó sájòkó.
Ìyàwó lọ́dọ̀ ọmọ náwó.
Sáwà láàrẹ̀. Àwòbọ̀yọ̀ da mọ́tẹ̀lé ọ̀ ní ẹni bá ní ẹ̀ṣọ́ àwọn ọmọ tẹ̀lé. Ẹ̀ tẹ̀lé fún ìyàwó. Afáàlù wá sí ọ̀yẹ̀sẹ̀ wojú ọmọ bẹ̀. Ọya ọya, kọjá lẹ́gbẹ̀ẹ́ báyìí. Kọjá lẹ́gbẹ̀ẹ́ báyìí lọ́lá sí àṣà. Sí kíá. Ọwá náwó sí. Wọ́n fa ọwọ́ ẹ̀sọ́ kí káwò bọ́yá ọgbà.
Ọkọ̀ sókè. Àwòkọ́ ọba àwọn ọba.
On doubt, ọmọdé lọ́wà. Ọmọdé lọ́wà ẹ̀bẹ́
Wọ́n fẹsẹ̀ gbé ìyàwó rẹ̀ wà.
ọmọdé lọ́wà. Ọkọ ìyàwó ọ̀dá ìyàwó ẹ̀mù. Sọ́jà mọ̀,
Sọ̀dá kẹrẹ máa.
sọ́gbà, náwó ẹ̀sùn kíkà rí.
Sọ́gbà. Àdúgbò ọ̀nà Alhamdulillah.
Ọlọ́run ọba rẹ̀.
Àmín.
Ẹni lọ́ máa wò wípé kí lẹ wá ń ṣe yìí. Ẹtún ní ọlọ́fọ́ ọkàn ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ ni. Sẹ́mà pé ọmọ kí náà ló sí wà? Sẹ́mà pé wọ́n fà mí sún lára nìyẹn? Gbogbo ẹ̀yà ọkùnrin àwọn ọ̀dọ́ kọ̀ǹpútà.
Wọ́n kọ́ ọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ti ń sọ bí ẹ ti wọlé.
Bẹ́ẹ̀ni. Ó kẹrì àwọn ẹ̀yìn rẹ̀.
Tọ́ bá ti ń tẹ̀lẹ̀ kàkàkà, ọ̀tẹ́lẹ̀ nítorí pọ́wá sóde, ọ̀tẹ́lẹ̀ nítorí pé àìbà mọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n sẹ́yìn àti àìsàn àti Bẹ́ẹ̀ni.
Èmi, mo lè rí kàmọ́ lọ ní.
Gbogbo wọn ní ẹgbẹ̀rẹ̀.
Ní àmàfàbí wá sẹ̀, wọ́n ní kí á, mo ní kí n kí ìrẹ́ àti ìyàwó, ìyàwó náà tó dídé ibi tọ́wọ́ wà náà yà pọ̀ jù. Àhán. Mo kí ẹ̀yin méjèèjì lórí oríire tí ẹ ṣe lé.
Alhamdulillah.
Súnà Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
òun náà lẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn adúpẹ́ fọ́lọ́run ọba kúrú sí ń bá lànà ìṣẹ̀rí àwọn lọ. Ọlọ́run jẹ́ ọba tó délẹ̀.
Allahumma amin.
Níyàn bá lọ síbi wà ní máa báyìí tí wọn ọ̀gá pọ̀, táà máa gbọ́ orin, táà sì máa gbọ́ kọkùnrin àti obìnrin wọ́n máa dàpọ̀. Ẹ̀jẹ̀ á máa máa kí ẹ̀ ilẹ̀ yẹn lọ́ra nìyẹn.
Alhamdulillah.
Irúgbìn tá a bá gbìn síbẹ̀ yóò dà nìyẹn. Ló fi jẹ́ sí gbogbo àwọn ọmọ wèrè tẹ́rin níta yẹn, kì í sí gbogbo àwọn ọ̀rẹ́ ní tọ́ wọn. Ilẹ̀ tó wù wọ́n jáde ní ọ̀lọ́ra o. Àwọn ibi tílẹ̀ tí wọ́n ń lọ́ra wọn náà ní ká sí foundation láì dáa. Tá bá ti ṣe lọ́dà pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ dáa máa bí ọmọ dáa. Wọ́n bẹ̀rẹ̀ àwọn bàbá yẹn méjèèjì. Ó jẹ́ kí ẹ bára yín kalẹ̀.
Àmín.
Ó fi àlùbáríkà tọ́pọ̀ sára yẹn.
Àmín.
Jókòó ìwọ ìyàwó.
Jókòó ìyàwó.
Ọkùnrin lóòtú tó ṣiṣẹ́ báyìí. Ọkọ ìyàwó, àfáàbí wáṣà. Wọ́n ní, sọ́rí o, ó yẹ kí n kí bàbá wa tá jókòó tí mi. Bàbá wa yìí, wọ́n fẹ́ràn àgbàlagbà pọ̀ ní. Wọ́n ti àgbàlagbà rẹ̀ ní wọ́n. Mo kí yín o, àfáà wa, mo kẹ́yìn náà. Àfáà wa, mo kẹ́yìn náà, àfáà wa, mo kẹ́yìn náà, àfáà wa náà. Gbogbo ẹ̀ tó wà nígbà. Àwọn tó wá láti Lagos State, látòkè délẹ̀ mo kí, torí pé mo kí ará Ọ̀kíní, mi ò kí ará Èkó, mo kí wọn. Náà, afáàbò wáṣẹ̀ tí máìkì wá tó ti ẹ́. Afáàwà wáṣẹ̀ lẹ́ni, ó ń ṣe ayẹyẹ wàlímátù nìká. Ó ń ṣe ayẹyẹ wàlímátù nìká. Nínú àwọn nǹkan tí a fi máa ń mọ̀ pé ọkùnrin mọ ohun tó ń ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, òun náà ni kó má jẹ́ oníka kókóró, kó má ya ahun, kó máa ná, kó máa mú, Tó sì máa ná.
Ọmọ mú. Ó sì máa ná.
Àfáàbí wá sí, mi ò tí mọ̀ ọ́ mọ́kọ́ ní kí ó ní mo sì gbọ́dọ̀ ọmọ rẹ̀ ọ́ nìkan. Mi ò tí mọ̀ níbi nínáwó, wọ́n á fẹ́ wọlé. Tọwọ́ bá kù.
Lórí àti ọwọ́.
Mú nǹkan jáde.
Mú nǹkan jáde bàbá.
Mú nǹkan jáde. Wọ́n náà ti mọ nǹkan. Àbọ̀ mọ́ nǹkan. Àhà. Mú nǹkan jáde.
Mú nǹkan jáde.
Tó ti mú jáde.
Jáde.
Má ka o. Ọkùnrin tí bá ń ka owó gbogbo ìgbà tó tó fún ìyàwó ẹ̀, ahun náà.
Àwọn olóko rẹ̀. Ọkùnrin tí bá ń ka orí gbogbo ọgbà, ó tó fún ìyàwó rẹ̀, àwọn olóko rẹ̀.
Ní gbogbo ìgbà mọ́sọ̀.
Ní gbogbo ìgbà.
Máa kàlẹ́ kọ̀ọ̀kan.
Àwọn ọmọ máa tẹ̀lé ọ̀pọ̀
Má ka owó rẹ̀. Tó bá jẹ́ sí pọ́ ọmọ náwó fún ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, wọ́n fẹ́ fi léyìí tó ti tírénì fún ẹ̀. Wípé túbọ̀ máa ní àlọ́. Ẹ̀yin obìnrin tẹ́ ń sá fún Ahlus Sunnah, ẹ̀ ń sá fọ́lá.
Ẹ̀yin obìnrin ẹ sá fún Ahlus Sunnah, ẹ sá fọ́lá.
Àwọn ìfúyà jẹ́ obìnrin nínú súnà.
Àìfúyà jẹ́ obìnrin nínú súnà náà.
Obìnrin kan tó ti di adílébọ̀ ń bẹ̀yẹn, wọ́n sọ pé, "Ha, kóhùn sí àjọmọ́gé padà." Wọ́n gbọ́ ọ̀tọ́ ń sọ ni. Kóhùn sí àjọmọ́gé padà. Ẹ̀ẹ́, ìwò oníjọmọ́gé máa fi máa wọn máa lọ obìnrin. Má discourage wọn tí wọ́n fẹ́ Ahlus Sunnah. Pé káwọn fẹ́ Ahlus Sunnah. Àfáàbí wá sùn, owó yẹn jẹun wọ́n. Allah! Ilé ìjọ mi jẹ́ o.
Allah Akbar.
Ọya, ìlọ́tọ́ lọ lẹ́ẹ̀kan, ìlọ sápálá ní. Ọ̀fíṣì àlọ́fẹ́ lọ́wọ́. Wọ́n á fi pamọ́ sábẹ́ agbádá mi. Ìlú lọ́wọ́ lọ lójú ọ̀nà àwọn obìnrin olóbìnrin bẹ̀ lójú ọ̀nà ọ̀fẹ́ ọkọ̀ tó wọ́n fún ojú rere. Wọ́n lọ, wọ́n fi fákò wọn. Ah, kàmítà bàbá láyé. Wọ́n máa lọ bá ń face sọ́dọ̀ ìyàwó rẹ̀. Ó kù tọ́ ìyàwó. Lọ díẹ̀ díẹ̀ kan ara. Ọlọ́pàá padà, ọlọ́pàá padà, police, police padà, padà. Kò sí kankan tó sí lójú ọ̀nà.
Ẹ̀dàpọ̀ ìlànà ọkọ̀ ìyàwó ti kọjá. Ẹ ṣeun.
Ìyàwó, máa múra kalẹ̀ o.
Wọ́n múra.
Má ti fún tọba débẹ̀ o.
Tọ̀.
Tọba débẹ̀ tán, lọ́kà sí òun lọ́nà. Ẹ̀kẹ́ mú láì. Òsìlẹ̀ òsìlẹ̀ ẹ̀. Ọ̀yà. Ìyàwó, ọbẹ̀ fún ẹ lówó báyìí. Sí ìjókòó lọ gbà lórí ìnàró. Mo fẹ́ béèrè náà lọ́wọ́ rẹ̀. Sí ìjókòó lọ gba owó náà, àbí ó dìde gbà?
Orí ìjókòó ló wà. Àní tó bá fẹ́ gbà á, sórí ìjókòó ni yóò ti gbà ó ní ọ̀dáhùn wọ́kọ̀.
Ọ̀dà.
Ṣé orí ìjókòó ló ti fẹ́ gbà á, àbó dìde gbà á? Ọ̀yà. Ní ìgbọ́? Wọ́n lọ́mọ owó gbà.
Wọ́n lọ mú owó gbà.
Ọ̀yá wá dìde báwọn. Ọ̀yá gbà fún un. Ó tún fi pamọ́ ní. Ọ̀yọ́lẹ̀. Àbọ̀yọ́lẹ̀ ní. Ọ̀yá. Kí ló wá ní fún ọgbà náà? Ọ̀yá ṣàdúrà fún. Sọ yóò bẹ́ẹ̀. Àwọn ọ̀gbá tó ṣe. Mọ̀ ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ nìyẹn o. Tó ṣe ọmọ àdúrà tó rí ọkọ̀ ló fi wú tó fún ọlọ́dà. Ìlàkùnlá fẹ́rà ọmọ ìlú. Ọya, ọya, ọya. Àhán, mọ̀ ń gbọ́ lọ. Ẹjẹ́ orí ẹ má bàá gbọ̀rọ̀ náà. Ọya. Ọlọ́run kí ni? Àhán. Ó ṣe dínà gan ni, ó ní àdúrà yẹn ó sùn jọ máa lọ. Ìyẹn gbé owó lábà fún yàn. Ọ máa ṣàdúrà lọ títí tí ó fi rọ́pọ̀ lọ́dọ̀ pé máa ń gbà ọdún. Ọya, ṣàdúrà lọ bí a ti pàkọ́. Àmín. Àmín. Ọgbà, ẹ̀hán, ẹ̀ṣọ́ tí náà ó ti pọ́ sí máa ní sí. Máa máa padà. Ẹ̀hán. Tọ́, òun náwó, ìwọ sì ná ẹ̀kọ́. Obìnrin tó bá lẹ́kọ̀ọ́ pẹ̀lú ọkùnrin yóò gbà ju tó béèrè lọ́wọ́ ọkọ. Ẹni tá a yarí fún lánàá, tóbìnrin yẹn bá máa ṣe, yóò gbà lónìí padà. Ṣùgbọ́n wọ́n yarí fún ẹ lánàá, wọ́n náà yarí. Ọba bẹ̀rẹ̀ sí lọ́jọ́ káàkiri, yóò kí ti ẹni sọ́nà yẹn. Yóò dà sí sẹ̀rí àfọ́nìsì. Yóò máa sọ pé kìí sí nínú nàfàkọ́tù wàjíbà. Mustahaba ní àwọn. Kìí sọ́nà yẹn. Ṣùgbọ́n tó bá bẹ́ẹ̀, tó tú, tó sá, ọmọkùnrin sá.
Ọ̀gbá kí.
Tó kí ó kí bàbá ẹ̀ mọ́ kí ẹ mọ́.
Ọgbẹ̀rún kan lé wọ́n ní wọn. Gbogbo ẹ̀ lọ́wọ́ tó máa.
Ó tún fàwọ́ rẹ̀ kì bí adúmáadán mi. Tọ́pọ̀ adúmáadán ni àbúwá sí. Tó bá gbọ́ adúmáadán, tó bá tọwọ́ bà kó bíbà ìjọba rówó mẹ́, yóò ti bọ́ kejì.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ọba yóò fà àlùbáríkà sí.
Àmín.
Àfáà máa bọ̀ wá. Assignment kan ti tán bá wọn.
Obìnrin ọmọ àìkú náà.
Ó ti mojú ìyàwó rẹ̀ ọmọ owó náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nígbà míì tí wọ́n bá ti ń náwó fún ìyàwó, wọ́n neglect family ìyàwó. Wọn ò ní kàkùn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tó bá ní kí wọ́n lọ́wọ́ yóò lẹ̀ lẹ́kì fámìlì ìyàwó rẹ̀ ní kò ní mọ́ wọn náà fún aláwọ̀ àti òkú mọ́.
Tọ́ méjì tí ẹ wá lónìí. Oní bàbá ìyàwó, ó ní bàbá bàbá Àlọ́.
ìyàwó.
Ó tún wá ní ìyá ìyàwó, àwọn náà.
Bẹ́ẹ̀.
Ó di mẹ́ta wà. Òní tán bẹ̀. Ọ̀yá. Bẹ̀rẹ̀. Mú jáde. Mú nǹkan jáde, mú nǹkan jáde, mú nǹkan jáde.
Jáde.
Bàbá wa kò tẹ̀lé àánú rẹ̀ sí wọ́n. Mo sáwọ́ wọ̀n náà òfin yìí. Tí ò ní tán báyìí, ìtàn. Owó súnà ìtàn.
Bẹ́ẹ̀ni.
Àyà, mo ló ti bẹ̀rẹ̀. Ọ̀dọ́ta ló ti bẹ̀rẹ̀.
Òun ló ti bẹ̀rẹ̀.
Kù díẹ̀ ń bẹ̀, kù díẹ̀ ń bẹ̀.
Ọba àdúrà.
Ọ̀dọ́ta ló ti bẹ̀rẹ̀. Ṣé bàbá bàbá ìyàwó ló ti bẹ̀rẹ̀? Àbí bàbá ìyàwó, àbọ́dọ̀ ìyá ìyàwó? Kọ̀mọ́, wọ́n ti bá tí wọ́n ti ṣe sáà lọ́dọ̀ rẹ̀, ọgbọ́dọ̀ dá lóhùn. Ọ̀yà. Ọ̀yà, orí ẹ pé, orí ẹ pé, àmọ́mọ́. Sọ̀rọ̀ sókè dáadáa. Allahu Akbar. Ó tráì, ṣùgbọ́n ọ̀gbà tán. Ọ̀gbà tán. Ah, ọ̀dọ̀ ta ní ìbẹ̀rẹ̀? Bàbá ìyàwó. Bàbá ìyàwó ni ó wọ́n tọ́ láì ṣe pé máa lọ sọ́dọ̀ bàbá rẹ̀.
Wọ́n bá fún bàbá ìyàwó lọ, ọlọ́bá bàbá bàbá ìyàwó. Ó ti fò gánà báwọn. Wá gbé lọ́dọ̀ bàbá ìyàwó. Tó bá lọ́dọ̀ wọn, tí wọ́n bá ń lọ bá bàbá bàbá ti bí ọwà lọ́dọ̀ wọn. Ọ̀yà, bàbá ìyàwó dà, táwọn àwọn ẹ̀rọ sílẹ̀ kẹ̀kọ́ wọn dáadáa wọn. Gbogbo olóyè kan ní, àbí olóyè kan sà. Balógun ọkọ̀ kínì, Allahu Akbar, Balógun ọ̀kínì, sẹ́ẹ̀ta lọ́mọ́, àtọ́fà, wọ́n ní àjágun ọkọ̀ náà, ọ̀yà lọ́gbẹ̀ lọ́dọ̀ wọn, Bismillah. Àpò wọn ló fi sí mọ́kùnrin, àtórí bọ́ọ̀bọ́ọ̀bọ́, bó ṣe ṣèyàwó rẹ̀ kọ́ lọ́sànà rẹ̀. Lọ́dọ̀ àná, ọ sọwọ́ kúdúrú, ọ wà wá títàkù wọn wà, ó tún wá bá kìí bọ̀, mẹ́tí máa ṣe èèyàn, ọwọ́ ní ọ̀yà, Bismillah. Sọ́ ọmọ bẹ̀rẹ̀, sọ́ ọmọ kò, sọ́ ọmọ ojú àpò, ọlọ́ní, ọ̀sùnwọlé, ọdọ̀dọ̀ bàbá bàbá ìyàwó. Ìyá ìyàwó lẹ́ẹ̀kọ́ ọlọ́ bá ṣùgbọ́n bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀. Máa wo ẹ̀yẹ dáadáa ọ̀. Bàbá bàbá ìyàwó, àwọn àwọn olókò láàrin lọ́wọ́ yìí. Ọ wà kó ọ̀nà àwọn ọmọ sí ọlọ́wà àpò yẹn, ọmọ àpò wá, olùdí alálàbá ń jẹ. La ilaha illallah. Yọ́ yà báyìí ní kú náà wà díá. Number 3, wá lọ sọ́dọ̀ ìyá ìyàwó rẹ̀. Wọ́n wá ń pè ọ́, wá jẹ́ kí ti jọ sanra díẹ̀. Ọ̀dọ̀ ìyá ìyàwó rẹ̀, ó sì kí ni? Sanra díẹ̀. Ẹ má bí sẹ́yìn bàbá ìyàwó. Ìyá ìyàwó, àwọn ìdàdá ti dìde, wọ́n wà ń bẹ̀rẹ̀, wá lọ sọ́dọ̀ wọn. Ẹ̀yin náà ẹ múra kó fẹ́ fún yín nìkan o. Ọ̀yà, gbèrè àlọ́wọ́, wọ́n máa ogun lọlé, wọ́n fi mọ́tò kó. Allahu Akbar. Ọ̀sọ̀rọ̀ ọmọ ńlá lóògùn, ọmọ alábàríkà ní ìyàwó lóògùn fún ẹ. Olówó làwọn ọmọ rẹ̀ jẹ́, ọ̀nà wúlò ní báwọn àwọn rẹ̀. Ọ̀jẹ̀záwó ní
Jíǹsì àmàlì.
lọ́jọ́ ọjọ́ ti lọ. Tá bá wá sílò dé báyìí, èmi èyí ṣe election mẹ́, ṣùgbọ́n a máa ṣe bí irú nǹkan tó jọ báyìí tá sì máa mú ẹ̀kọ́ lọ sílé. Mo mọ ọkọ ìyàwó tí ṣe Abdulwasi láti bí ọdún mélòó kan sẹ́yìn. Nígbà tí mo mọ̀ lọ́mọ, ó sì ṣiṣẹ́ mímọ́ tí Olúwa fi wá yà sí mímọ́. Nígbà tí mo mọ̀ láti ìgbà náà, ó ń gòkè sí torí wípé àwọn ọmọ kan wà tí èèyàn bá ti pàdé wọn, a ní wádìí pé ta ni bàbá rẹ̀, ta ni ìyá rẹ̀. Nínú wọn ni Abdulwasi wà. Nínú wọn ni Abdulwasi wà. Bẹ́ẹ̀ náà ni ìyàwó rẹ̀, obìnrin tí ẹ̀sọ̀rọ̀ mà jọkùnrin lọ láwùjọ tiwa. Ṣùgbọ́n tí mo sábà mọ̀ pé ìyàwó rẹ̀ ẹ̀kọ́ yé dáadáa. Kódà nígbàtẹ́kọ̀ọ́ yé tán, ó tún jẹ ọ̀gá lórí gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ nígbà tó wà ní final year. Rọ̀ísà, àbí? Wọ́n ní àfáà Abdulwasi òun ló fẹ́ Rọ̀ísà. Ó náà di Rọ̀ísù nìyẹn. Ẹ fi kókọ ẹ̀ láti ní lọ. Adwas Rọ̀ísù. Àfáà Abdulwasi, ẹ mójútó ìyàwó yín, ẹ máa àṣà rẹ̀, Ìdílé ọ̀, wọ́n fẹ́ kọ́ wọ etí ẹ̀ dáadáa. Máa ṣàyàwó rẹ̀. Àwọn kankan wà tẹ́ kà náà tíra nígbẹ̀ yẹn ọmọ wa yìí. Mọ́tẹ́ bá gbọ́ lẹ́nu wa sí yóò wúlò fún ní dùkẹ́ ìkà nínú tíra. Máa ṣàyàwó rẹ̀ àdámá. Máa ṣàyàwó rẹ̀ àti kíni?
Àti àdámà rẹ̀.
Mọ́ lè rò wípé ọ gbọ́dọ̀ pé tó bá wá ń tó pé ò ní rí nǹkan kan sí láyé o.
Allah.
Ó dá mi lójú wípé láì fi ń bẹ lára rẹ̀, gẹ́gẹ́ bí ń ṣe ń bẹ lára èmi tí mo sọ̀rọ̀, tí sì ń bẹ lára kálukú wa. Ṣùgbọ́n wọ gẹ́gẹ́ bí ọkùnrin, wà á máa wò ó níwò wípé bọ́ bá kù síbì kan, bẹ́ẹ̀ lọ́lọ́run ti dá gbogbo àwọn Ádámà, àbọ́dọ̀ kù síbì kan. Tó bá ti wá rálẹ̀ kù lára rẹ̀, bá gbé gẹ́gẹ́ bí Olúwa ṣe pa wá láṣẹ pé wa ashiruhunna bil ma'ruf.
وعاشروهن بالمعروف.
Nǹkan ńlá ń bẹ bí áyà yẹn níbi èdìdí ta mú jáde wọn. Wa ashiruhunna bil ma'ruf, tó bá wò ó rí tọ́ sáájú ẹ̀, bí ìjà bí ìjà ni, kan tó sáájú ẹ̀, wala ta'dhuluhunna.
ولا تعضلوهن لتذهبوا ببعض ما آتيتموهن إلا أن يأتين بفاحشة مبينة.
Tó mọ̀ pé wọ́n kí wà ń lọ ọgbọ́n náà ni pé wọ́n lè sáṣe má ṣe. Nítọ́ sáájú wa ashiruhunna bil ma'ruf, wọ́n pàṣàmà fún apẹ́ obìnrin ó sì sí. Tó bá ti wá ṣìṣe ní bẹ́ẹ̀ sì á ń lu àṣìṣe rẹ̀ yẹn ni pé wa ashiruhunna bil ma'ruf.
وعاشروهن بالمعروف.
Léyìí tí mo wí ọ̀bà wá yé, ẹ tó wo tí ń bẹ lẹ́yìn wa ashiruhunna bil ma'ruf, ó rí pé ìjà bí ìjà náà ní kí ló pé?
فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا.
Fa'asa.
فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا.
Fa'in karihtumuhunna, káti ẹ̀ pé ó ti ẹ̀ wá débi pé ó dàbí ìgbẹ́ níwájú ìyàwó yín tí tẹ́ẹ̀fẹ́ rí. Tó bá dìbá náà wa ashiruhunna
بالمعروف.
Bàbá bá àyàn wí gángbà ní ìtàbá fi màrúfù bá wí yọ́ sàn.
وعاشروهن بالمعروف.
Ọlọ́run wá sọ pé wa amiluhunna. Wọ́n ní wa amiluhunna amala mu'amala, ashara mu'ashara.
وعاشروهن بالمعروف.
Wọ́n máa rò pé nǹkan kan náà ni àwọn ọmọ mi tẹ́ jókòó tẹ́ jẹ́ àfáà torí ẹ̀mí tí wọ́n bẹ̀yẹn lọ díẹ̀ díẹ̀. Ẹ̀yin ìyá tẹ́ borí, ẹ̀yin ọmọ gbọ́ ti yín bẹ̀ díẹ̀. Wa amiluhunna kọ́ sọ báwọn. Ṣùgbọ́n sọ pé wa
وعاشروهن بالمعروف.
Wa ashiruhunna bil ma'ruf.
وعاشروهن بالمعروف.
Wọ́n ní tó fi rẹ́ tó fi sọ pé wa amiluhunna, tó fi pé wa ashiruhunna, wọ́n sọ fún apá tá a bá ti ẹ̀fẹ́ bàjá gan. Àsìkò tá a bàjá sí òun, ká fi ma'ruf sára bíbàjá. Ó jẹ́ ká máa sọ wípé a máa ṣe rọ́dù áyà yìí sí áyà mi tí Ọlọ́run ọba ti pín bá ṣe máa dísípìlì obìnrin tí ó fi yí padà tó pín sí mẹ́ta ní Suratul Nisa yìí náà. Torí wá sọ pé
واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع، واهجروهن في المضاجع واضربوهن.
Dájọ́ mẹ́rin. Torí wá sọ pé wadribuhunna, tó ní fa'iduhunna, wahjuruhunna fil madaji'. Tẹ́lẹ̀ kẹta wá ní wadribuhunna. Kìyàrù mẹ́ta, option mẹ́ta náà fún wa, ṣùgbọ́n a máa tò léra wọn. Wọ́n wá ní wadribuhunna, afẹ́ ẹni pé Ayé àtọ̀sọ pé wa ashiruhunna bil ma'ruf, ó dàbí ẹni pé sọ fún wa pé ẹ ti ẹ̀ má débi lílù gbà. Ọfẹ́ ìsọ bẹ́ẹ̀ fún ẹ má lù wọn. Akànsọ́ ni. Nígbà bá ní olù wọn tó bá lọ ka tafsir dáadáa, àwọn sálàfù bá débi pé tó bá fẹ́ lù gan, bí orin arak táà máa rìn yẹn, nǹkan bẹ lápò ló jẹ́ fi hàn yìí. Bóyá yìí máa gbé ilé ìlẹ́gbàá lọ́dọ̀ sí tí a jí báyìí. Ẹ̀rí.
Bí dèdè orí.
Déédéé nǹkan yẹn ni.
Ọjà.
Subhanallah. Wọ́n láwà máa dáwàgbé ìbò òun nà yẹn, a máa dá padà sí pé kí ni wà á.
وعاشروهن بالمعروف.
Kódà ọ̀rọ̀ wa ashiruhunna ọwọ́ bí jìmáà. Gbọ́mi àfáàbí wá sí àti gbẹ̀yìn ọkọ ìyàwó àti ẹ̀fẹ́ múra. Ẹlòmíì tó bá wọlé tí ìyàwó ẹ̀ lálẹ́jọ́ tó fẹ́ tán báyìí, bí kìnìún àti bí kìnìún bá rí ẹran ní ó fi pakuru mọ́. Ọlọ́run ni wa á sì rọ̀
وعاشروهن بالمعروف. وعاشروهن بالمعروف.
Àlọ́ ọ̀pọ̀lọpọ̀ pakuru máa pakuru máa ti kìnìún. Mú tútù ní jẹ́kọ́rọ̀ yìí. Débi lẹ́bùn yẹn wọ́n ní a máa lo àṣà afábíwáṣẹ̀ ọdọ̀wọ́ rẹ̀ o. Kò sí dáadáa. Ló obìnrin náà, wọ́n náà kíw, ó sì ká, ó sì lérò pé yí ọ, tí ẹ náà yí ọ, ọdọ̀wọ́ rẹ̀ o, kò sí dáadáa sí ọkọ rẹ̀. Wá gbọ́, ìwọ ò lè náwó fún àwọn fámílì ọkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó wà yìí. Ṣùgbọ́n ní tó lè nájọ owó lọ bọ́ládá o, ìsìnkú nìkan láfàrí ẹ̀ àti ẹ̀fàrí bí.
Àparí ẹ̀.
Èso nìkan láàmà fi kí wọn ẹ̀ ní bíbà. Wọ́n obìnrin bóhun sí lọ yìí, tọ́lọ fún bàbá rẹ̀ àti bàbá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àti gbogbo ẹni tó wá tọ́lọ fún wọn ní nǹkan yìí, wọ́n náà wo nǹkan tí wọ́n náà fẹ́ bí tiẹ̀ náà.
Bí àwọn ọkọ rẹ̀, ó ti fún bàbá rẹ̀, àti bàbá bàbá rẹ̀, àti ìyá rẹ̀ tó fún orí ìpè àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ náà ni kí wọ́n lóò wòye sí pé ó wọn lóò ṣe dá padà lórí wọn náà.
Bàbá ọkọ rẹ̀ ló mú lọ́kàn. Bó ṣe bójú tó ń, bí wọ́n ìyàwó ṣe bójú tó yẹn, ó tó bẹ́ẹ̀ kó tó bójú fún bàbá ọkọ rẹ̀.
Ọkọ rẹ̀ kọ́.
Ó yẹ kó tí máa kó tó di bàbá rẹ̀. Ìyá ọkọ rẹ̀ nìyẹn, ọ̀dọ̀wọ́ rẹ̀, ọ̀rọ̀ ẹnu rẹ̀, ọgbọ́dọ̀ tutù. A máa rí tí ọ̀tẹ́ wa lọ́rùn, pàápàá jùlọ ìwọ obìnrin, ọ máa rí tí ọ̀tẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n báwo ló ṣe handle ẹ̀, ọ̀dọ̀wọ́ rẹ̀ kó béèrè fún Ọlọ́run ọba yóò pẹ́ máa ṣe.
Àmín. Ẹgbẹ́ ẹgbẹ́ wọn ní ìdákẹ́jẹ́jẹ́, ẹgbẹ́ àti sùúrù ká fara balẹ̀.
Àwọn tí ẹ ti fẹ́ máa lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Lẹ́yìn yẹn, a wá síbi wàlímọ̀tò nìka níjòkó tèmi. Ṣùgbọ́n yẹ kí àwa náà ká tún tún ìyàwó tí a náà fẹ́ lónìí.
Tọ́.
Ìsìnkú mo ní ọlọ́ sí ákìlì nìka ìjọba. Obìnrin tó wá, kó tọ́kọ ẹ̀ gbé. Ọkùnrin tó wá, kó tún ìyàwó ẹ̀ gbé. Ọkùnrin méjì nígbà tó ti fẹ́yàwó wọn náwó.
Ọkùnrin méjì ní àyè tó ti fẹ́ àwọn ọkọ lọ́wọ́ sókè.
Ẹ̀ǹsá,
Ẹ má sà á.
oníyàwó náwó sókè náà yàwó.
Ìnáwó ni ẹ tó ní àwọn ọkọ lọ́wọ́ sókè.
Ẹnìkan nà sílẹ̀ bóyá rẹ̀ tẹ́ ń ṣe fífà lọ́wọ́.
Ọ̀ ẹnì kẹsẹ̀ ìdílé ti sókè wá gbà lójú.
Mashallah, Allah, méjì lẹ́fẹ́, méjì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Méjì àwọn ọmọ
Oníyàwó méjì ọmọ bọ̀.
Tọ̀.
Oníyàwó méjì ọmọ bọ̀.
Oníyàwó méjì kọ́.
Oníyàwó méjì ọmọ bọ̀. Má lọ ọbẹ̀ jẹ́ ọmọ bọ̀ wá ní
Ọmọ bọ̀ wáyà yìí náà.
wálẹ̀, wálẹ̀. Oníyàwó méjì. Ọyẹ bá dárúkọ yín, ẹ̀sí ẹ̀dìdè. Mígbọ́? Àfáà ní aláwọ̀ ẹ̀rí láwà ní. Mígbọ́? Bá gbé sí wọn lẹ́nu ni
Oníṣẹ́ láwà
àyàwálà ìsà. Kílẹ̀ orúkọ yín sà? Ẹkùn tó rìpítì ẹ̀ pé àfáàsì kò lá, ó yẹ ká fáàsì àjọ.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Allah.
Tọ́ ọ̀dà Allah Akbar. Lọ́jà ní wà Allah Akbar.
Tọ́, orúkọ yẹn ni Àfáà Ìdíkìrò. Ẹ wà tẹ̀síwájú sí ìlú. Ẹgbọ́, ẹ̀tra, ẹgbẹ́ máa kà sí. Ìyàwó mi rẹ̀ tí méjì lọ́wọ́, ẹ̀ka lọ́wọ́ bí, kí ló dé tẹ̀lé kó kejì wọ́n?
Tí olùkọ́ ibi tí wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀.
Mi gbọ́, Ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ẹni tí a mú wá, ẹni tí a mú wá, ọ̀tọ̀ ní.
Tí ó ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹni tí máa kìí fóònù wà, tí fóònù wà tẹ́fì pè pé máa wà. Ọ̀dà, ìtẹ́ lọ, òdí tẹ́ lọ kẹ́kẹ́ tó lọ ilé ìwúlẹ̀ mú lọ. Òdí tẹ́ lọ pẹ́ tó lọ sí ilé ìwúlẹ̀ mú lọ. Sí tàlákọ̀ọ́kọ́ lẹ mú lọ. Ẹ wá mú tẹ́lẹ̀ wá ní òní. Ọ̀tẹ́ ẹ̀ bá sọ lọ́wọ́, ẹ rí mò ń pín fún wọn ní.
Ojú wa ní ọ̀rọ̀.
Aláwọ̀ tó tẹ́ bá pàṣì ìbéèrè kan fẹ́ bí léèrè. Ìyàwó yín ọjà yín ò tẹ́ bá sọ ní o. Ó tó ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, àbóṣù mélòó, àbójọ́ mélòó sẹ́yìn, tí ẹ̀yin àti ìyàwó yín jọ wẹ̀ léwẹ̀.
Tọ́.
Ọ̀yà.
Láàárọ̀
Ìyàwó yín sọ pé ẹ̀yẹ ìrọ̀lẹ̀ pa.
Tọ́.
Ọ̀láì.
Tọ́. Wọ́n tún búra. Tọ́.
Ọ̀dà pẹ̀lú òkú Ọlọ́run ẹ̀ẹ̀kọ́ ọmọ ìfarabalẹ̀ ìfarabalẹ̀.
Ìjọba farabalẹ̀.
Àwọn nǹkan tí ẹ́ẹ̀rí pé nígbà tí wọ́n bá yàwó wọn wẹ̀ láàárọ̀ yìí, ara wọn yá gágá dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n tó ń ṣe tiẹ̀ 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 tiẹ̀, wọ́n àti ìyàwó rẹ̀ ní
Ọlọ́pàá tó ti fi tiẹ̀ tiẹ̀.
Ok, ṣé ẹ̀yin lẹ kọ́ sí ẹ̀ àbò tẹ́sí jọ̀wọ́? Sẹ́yìn lẹ dálẹ̀, àbò lọ dálẹ̀?
Àjọ màá dé ìgbà.
Mo fẹ́ pàṣàmà kan bẹ̀ yẹn tí ẹ̀yin obìnrin tẹ́ jókòó, ẹ má jẹ́ wọ́n jẹ yín láyé.
Tọ́.
Tọkùnrin bá lọ́wọ́ ò sí, ẹ̀yin ẹ sọ pé kí ni wọ́n á ẹ̀yìn.
Ẹ̀yin wọ́n àyè.
Àwọn tẹ̀kílẹ̀kì tí a fi máa ń ṣe pọ̀, wọ́n náà jílé ìwẹ̀ tiẹ̀ náà, kó o sì ti gbé omi sí ilẹ̀, wọ́n lẹ́sẹ̀ pẹ̀lú sáwà àti kó omi síbẹ̀ wọ̀. Ọ̀yà o, tó wẹ̀ méjèèjì ọmọ lọ́wọ́, tí ní tèmi, àbí àjọ ló kan náà ni. Ẹ̀yin obìnrin ẹ máa ṣe o, táwọn ọkùnrin bàbá ṣe. Afáwa yìí, ẹ̀ ń jẹ́ tí kúrò láàyè, excellent ni wọ́n ní gbogbo.
Excellent ni wọ́n ní tọ̀gbọ̀n kò ní.
Tó bá nípa míì, àwa náà ẹja wọn pè ní síbẹ̀, ó ní iṣẹ́ tí ó fà fún wa, àlejò àwọn síbẹ̀ sọ́nà.
Sallallahu alaihi wasallam.
Ọba fi làáfà kan ní ìsìn pé wà sí àwọ̀ rẹ̀ já lọ, àà, òun ìsà alákọ̀wé tó wọ̀. Àà, alákọ̀wé kẹ́ni, alákọ̀ọ́súnà ní máa báyàwó ẹ̀ sí kẹ́ni.
Wọ́n bá yàrá ìwé ẹ̀kọ́ pọ̀.
Ìwọ obìnrin náà ilé ha súnà ní máa pọ̀pọ̀ ìpè tí àjọ wẹ̀. So àfáà wa yìí, wọ́n lẹ́tọ̀ọ́ sí ẹ̀bùn.
Wọ́n lẹ́tọ̀ọ́ sẹ́kùn.
Ẹlọ́bà wá ẹ̀bùn wà fún.
Tọ́.
Ọya àfáà wa. Ẹ́? Mi gbọ́? Mi ò gbọ́ yín? Wọ́n lẹ́tọ̀ọ́ sẹ́bùn bẹ́ẹ̀. Ọya bá wọ́ ẹ̀bùn. Sẹ́bùn wà ní mọ́tò. Àbúrú lẹ́gbà. Ẹgbà nǹkan, ẹgbà nǹkan. Afáàbí wá sẹ̀. Wọ́n bá máa rí ìdí ìdíkù kan ní ọ̀dọ́ ìdíkù àtàwọn ọmọ. Barakallahu fikum.
Àmín.
Ẹ pass. Ẹlọ́dún, ẹlọ́dún. Barakallahu fikum. Ó kò bẹ̀rẹ̀.
Ó kò bí.
Ẹni tó bá wù mí ni màá mú. Mo ti mẹ́ni tó ti lọ́kọ láàrin ibẹ̀ sí tó kọ́. Ọya bí máìkì. Wáǹsó, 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 ìsó. Tí wọ́n bá débi tí mo ní oṣù dúró tó tó mẹ́lẹ̀. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Máa só, máa nìsó.
Máa rìn tó. Máa wọ́wọ́ lẹ́ẹ̀tì rẹ díẹ̀ díẹ̀. Máa wọ́wọ́ àlàáfíà rẹ díẹ̀ díẹ̀. Aṣọ tí ń tàn yẹn yẹn mọ́yà mọ́yà mọ́yà. Aṣọ tí ń tàn yẹn yẹn lọ́ọ̀kan yẹn. Ọya gbé fún wọn. Yẹn yẹn yẹn. Ọya sàlámù aláìkù. Ẹ dákun o. Tí ẹ ti máa rí àbẹ́ tí máa rí? Mọ́ mọ́ àmọ́kà tó ń béèrè lò. Mélòó lọ́kọ yín fẹ́?
Àkọsí ìkejì á wá.
Ọ̀gá, mo ti ẹ̀gbá tí ánsà yín yẹn. Wọ́n sọ wípé àwọn èyí káàkiri. Wọ́n ní àwọn ń wá
Ìkejì lọ́wọ́.
Ẹ̀sìn púpọ̀ o. Sáwọn náà wá tó láì lẹ́nu.
Rárá sà.
Wọ́n wá ẹ̀fí ìdáadáa báwọn. Káníkà wá ní ìlú máa béèrè kan fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Bóò lẹ́sí wá ń process ẹ̀ sí bá wọn wá ẹlẹ́ẹ̀kejì. Bọ́tìn wo lẹ̀ ń tẹ̀? Bọ́tìn wo lẹ̀ ń bá wọn tẹ̀?
Ìmọ̀mí yìí ló fẹ́.
Àbẹ́ ẹ̀fẹ́ kọ́ wá ní.
Àwọn fẹ́ ọ̀.
Ẹ̀fẹ́ ẹ bá mọ́ ọkọ wọn kó jíṣẹ́ fún àdábá délé o. Ẹgbẹ́ ìyàwó wọn sọ pé àwọn fẹ́ ní wọ́n fẹ́ ẹlẹ́ẹ̀kejì o. Ọlọ́wọ́ fàlùbáríkà sí o. Àwọn náà lẹ́tọ̀ sẹ́kùn, afábíwáṣẹ́ tó ti bọ́ báwọn. Áfà iná lẹ́kùn, barakallahu fikum. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ṣégbéyàwó kúrò láyé. Ìyàwó kúrò láyé. Ṣégbéyàwó kúrò láyé.
Ṣégbéyàwó kúrò láyé.
Àìṣègbéyàwó bí ẹni sọ̀kọ̀.
Ṣégbéyàwó kúrò láyé.
Àìṣègbéyàwó bí ẹni sọ̀kọ̀.
Ṣégbéyàwó kúrò láyé.
Àìṣègbéyàwó bí ẹni sọ̀kọ̀.
Ṣégbéyàwó kúrò láyé.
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 Àìṣègbéyàwó bí ẹni sọ̀kọ̀.
Ṣégbéyàwó kúrò láyé.
Àìṣègbéyàwó bí ẹni sọ̀kọ̀.
Ṣégbéyàwó kúrò láyé.
Ọmọ rere àgbẹ̀yìntẹ́ iṣẹ́.
Ọmọ rere àgbẹ̀yìntẹ́ iṣẹ́.
Ọmọ rere àgbẹ̀yìntẹ́ iṣẹ́.
Ọmọ rere àgbẹ̀yìntẹ́ iṣẹ́.
Ọlọ́run má fi dùn wá pàdé wá sí.
Ọmọ rere àgbẹ̀yìntẹ́ iṣẹ́.
Ọlọ́run má fi dùn wá pàdé wá sí.
Ọmọ rere àgbẹ̀yìntẹ́ iṣẹ́.
Pẹ̀lú aya wa ìyàwó kíá.
Ọmọ rere àgbẹ̀yìntẹ́ iṣẹ́.
Ẹlẹ́yàwó kíá tó sọ̀rọ̀ níyàwó.
Ọmọ rere àgbẹ̀yìntẹ́ iṣẹ́.
Ọlọ́run má fi dùn wá pàdé wá sí.
Ọmọ rere àgbẹ̀yìntẹ́ iṣẹ́.
A kí àwọn bàbá wa tí wọ́n tún fún wa nínú àìkọ́ sì dá wa lẹ́kọ̀ọ́. Àbẹ̀rẹ̀ àwọn bàbá kí wọ́n ṣe ní àsìkò fáwọn bàbá wa. Ó sì máa ṣe ní àsìkò fáwọn bàbá wa. Àwọn ló ní pé láì sí tàbí ṣùgbọ́n kò sẹ́ni tó wá nígbà yìí tó ń gbẹ́mọ̀ tí ó kò lọ ní tí ọlọ́pàá ìlú. Kò sẹ́ni tó wá sí ìgbà yìí tó pàdánù pé òun wá sàdánù, òun sàdánù pé àsìkò òun lò òun ọ̀sànfàní bẹ́ẹ̀. Ọbẹ̀ láwọn bá kó jẹ́ ká láwọn afáwà pẹ́ lórí dáadáa. Kó sì bá wa san wọ́n ní ẹ̀sùn lóore. Jazakumullahu.